Irọ́ ni o, mi ò sọ wípé kí àwọn aráàlú dìbò fún Ààrẹ Tinubu lọ́dún 2027 o, Sultan Sokoto.
Aláròye máa wí o.
Sultan tìlú Sokoto Sa'ad Abubakar ti sọ wípé òun kò ní olóṣèlú kankan nínú àwọn òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027 tóun nífẹ̀ẹ́ sí jù lọ. Ó ní ọ̀kan ò jù kan lọ ní gbogbo wọn níwájú òun, nítorí pé àparò kan kò ga ju ọ̀kan lọ, àfi èyí tó bá gorí ebè ló kù. Ó ní kò sóòótọ́ kankan nínú ìròyìn ẹlẹ́jẹ̀ kan táwọn kan ń gbé kiri pé òun fọwọ́ sí i wípé káwọn aráàlú tún dìbò fún Ààrẹ Tinubu lẹ́ẹ̀kejì, ìyẹn lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn Sultan tìlú Sokoto, Ọmọọba Bashir Adéfàkà, fi síta lórúkọ Sultan ló ti fìdí rẹ̀ múlẹ̀ pé bàbá ní Sultan Saad Abubakar jẹ́ fún gbogbo olóṣèlú orílẹ̀-èdè yìí, àti pé kò ní olóṣèlú kan tó nífẹ̀ẹ́ sí ju òmíràn lọ, wọ́n dọ́gba níwájú rẹ̀ ni. Ó ti dé sétíìgbọ́ Sultan tìlú Sokoto Saad Abubakar báyìí pé àwọn kan ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri pé Sultan Sokoto Alhaji Saad Abubakar CFR MNI nífẹ̀ẹ́ sí Ààrẹ Tinubu ju àwọn alátakò rẹ̀ gbogbo lọ. Kódà àwọn kan tún ń sọ wípé Sultan ní Ààrẹ Tinubu ní káwọn aráàlú ó dìbò fún lásìkò ìbò ọdún 2027. Irọ́ ni o, kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá pé Sultan ṣègbè lẹ́yìn olóṣèlú kankan lórílẹ̀‐èdè yìí. Ipò rẹ̀ kì í ṣe láti máa sọ wípé kí wọ́n dìbò fún olóṣèlú kankan. Bàbá ló jẹ́ fáwọn olóṣèlú lórílẹ̀‐èdè yìí, kò sì ní í dáa kí bàbá fìfẹ́ hàn sí ọmọ kan ju ọmọ kan lọ. Àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ni wọ́n wà nídìí ìròyìn ẹlẹ́jẹ̀ náà. Wọ́n fẹ́ẹ́ fi dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú ni, wọ́n fẹ́ẹ́ jẹ́ kí wọ́n rí Sultan Sokoto gẹ́gẹ́ bíi èèyàn yẹpẹrẹ láàrin ìlú. Gbayawu báyìí ní ilẹ̀kùn ààfin Sultan Saad Abubakar ṣí sílẹ̀ fún gbogbo àwọn èèyàn, kò lọ́tàá bẹ́ẹ̀ ni kò lọ́rẹ̀ẹ́ ìkọ̀kọ̀ kankan. Olóṣèlú yòówù tó bá nífẹ̀ẹ́ sí ló lè wàá kí láàfin rẹ̀, yóò sì ṣe tọ̀hún lálejò dáadáa. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.